Láíláí, kò yẹ kó rí bẹ́ẹ̀. Kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Kò yẹ kó rí bẹ́ẹ̀. A gbọ́ wípé à ń rí nísìn wọ́n ti arrest ọ̀gbẹ́ni tó lọ dínkòkò mọ́ àwọn tó ń ta electronics, tó pè wọ́n lóníṣẹ̀ṣe ní Ìlọrin. A gbọ́ pé wọ́n ti arrest ẹ̀, wọ́n á mú lọ ságọ́ ọlọ́pàá. Bá ṣe ń wò nísìn, wọ́n wá àwọn ọlọ́pàá interrogate ẹ̀, wọ́n fún ní free hearing, wọ́n ní so, or let's say fair hearing. Wọ́n fún ní fair hearing, but ǹjẹ́ wọ́n fún Tani Olohun ní fair hearing bẹ́ẹ̀? Ọjọ́ tó ń lọ kidnap Tani Olohun ní Ìbàdàn, ọjọ́ kejì ẹ̀ náà gbé lọ court, tó a gbé lọ sílé ẹjọ́. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Inú Tani Olohun tí ò lọ dúnkokò mọ́ àwọn mùsùlùmí ní mọ́ṣáláṣí, tí ò lọ dúnkokò mọ́ àwọn mùsùlùmí tó ń ta ọjà wọn, tó ń ṣe legitimate business wọn, tí ò lọ dúnkokò mọ́ any Christians tó yẹ pé wọ́n ń ṣe iṣẹ́ ajé wọn, tó kàn ń ṣe tiẹ̀ lórí internet, àti eléyìí bí Tajudeen Ayọ̀rìndé àbí kí ló pe rẹ̀, tó ní òun àáfà, tó lọ ń dúnkokò mọ́ àwọn tó ń ta electronics ní ṣọ́ọ̀bù wọn, tó ń sanwó fún, tó ń fún wọn ní receipt, nílùú tó lọ́ba, tó níjòyè, tó lófin, tó lọ ń dúnkokò mọ́ wọn pé káwọn ilé aláràn kán evict wọn, kán lé wọn jáde, kán dáwó wọn padà fún wọn, tó lọ ń dúnkokò mọ́ wọn. Inú òun àti ta lọ́rùn, ta lẹni bínú àwọn méjì? Ẹ wá kidnap Tani Olohun, ẹ fún ní fair hearing. Eléyìí tó lọ ń ṣe bíi terrorist yìí, tó pè rẹ̀ láàfáà nílọrin, ẹ wá ń fún ní fair hearing. Àmọ́ gbogbo drama tẹ̀ ń play, àmọ́ àdẹ̀mọ́ bí tẹ̀ ń lọ. This man must be detained and prosecuted. This man must be detained and prosecuted. He must not go scot-free. Ẹ gbọ́dọ̀ release ẹ o. Commissioner of Police Ìlọrin, àti ń gbéṣùbà fún yín nígbà tẹ́ ti declare wanted, nígbà tó ní pé ẹ mọ̀ sí, tá a ti ń sọ pé conspiracy wà nù kíní yìí, pé conspiracy wà nù kíní yìí. Ẹ ti wá declare wanted, ẹ tún pè ní terrorist. Nígbà tẹ́ dẹ̀ declare wanted ní ọjọ́ Monday, tẹ́ni pé wọ́n wá agbésùbà fún yín, a ní kudos to you, a ní nǹkan tá à ń fẹ́ nìyẹn, pé kẹ kán má dájẹ́ sí sílẹ̀. Ṣùgbọ́n gbogbo drama tẹ́ tí wọ́n ń play nísìnyìí, ó ti ní àwọn hanky panky kankan nù o. Nísìnyí báyìí, wọ́n fún ní fair hearing, bóyá wọ́n ti lọ kọ́ ní gbogbo nǹkan tó máa sọ, tó máa sọ, tó máa sọ, ló wá ń sọ̀rọ̀, ló wá ń sọ̀rọ̀. Kì í ṣe pé máa túlẹ̀ o, ẹ ní láti detain ẹ̀, ó dẹ̀ gbọ́dọ̀ fojú ba ilé ẹjọ́, because Nigeria is a secular country. Sọ̀rọ̀ sókè, ẹ gbọ́ nǹkan tó sọ. Ẹ̀yin náà ẹ máa gbọ́. Ẹ gbọ́, mi mọ̀ bóyá ẹ̀ ń gbọ́ dáadáa àbí ẹ̀ ń rí dáadáa. Let me try and bring it up close. Gbogbo irọ́ tẹ̀ ń pa ẹ́, ìtàkùn tó so gbá òun ló sọ àgbè, òun náà ló so kára wọn. Bó lọ́bọ̀ ṣe sorí tìǹà kí o ṣe tẹ lọ gbé Tani Olohun.
Táwọn tó súnmọ́ wa ni wọ́n ń sọ ní kí náà nígbà tó ti mọ̀ ní lọ́ba ìyẹn bá sọ. Àkọ́kọ́ ni pé kọmíṣánná mọ̀ sí.
Irọ́ ló ń pa. Oní kọmíṣánná mọ̀ sí, ṣe bí wọ́n lọ sọ pé kọmíṣánná mọ̀ sí.
Kọmíṣánná rán mi lọ sí. Náírà ẹni ọlọ́pàá kankan tó rán mi lọ sí.
Irọ́ ló ń pa.
Ọ̀la ẹjọ́ èmi sì gbogbo yìí bá ti ṣàlàyé rẹ̀ pé ọ̀la.
Ẹ ti lọ rehearse gbogbo nǹkan tẹ́ fẹ́ ṣe, wá art drama, gbogbo drama tẹ̀ art, bèbí ti ṣẹ́jú. Ẹ má rò pé bọ́pọlọ yín ṣe dọ́bà lọ́pọlọ àwọn èèyàn ṣe dọ́bà lọ́pọlọ àwọn èèyàn yòókù ṣe dọ́bà o.
Ọlọ́pàá kan rí. So ọ̀la ní kíní kọmíṣánná ti ní kọ́ káńsù kíní lọ́la ọ̀kọ́ mọ́ di pé àròyé yóò ṣẹlẹ̀. Àìṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ níbẹ̀ yẹn ló fa tó fi mú kọmíṣánná rán mi lọ. Ṣé rí ti igi fẹ́ sọ?
Irọ́ ló ń pa.
Òun náà máa pe mo nílé kí ó tí ń kọ́ àwọn ọmọ.
Onílé kéwẹ̀.
Tí mo ti dúró tí ń dúró de àwọn ọmọlẹ́ aláàrùn tó lọ bá. Àwọn ọmọlé kéwà méjì, Ridwan àti Sofiu, wọ́n wá rí náà. Níbo lẹ́yìn lọ sí mo ti fún lówó oúnjẹ, wọn làwọn fẹ́ lọ jẹun níbi tí wọ́n ti ń sòde fún àwọn òkè wọn wá fẹ́ na àwọn ọmọ yẹn. Nígbà tí mo ti fún lówó oúnjẹ.
Igi yẹn ló wá mú lọ sí ibi tán ti ń ta electronics tó ń pè wọ́n lóníṣẹ̀ṣe.
Igi yẹn ni wọ́n fẹ́ bá àwọn ọmọ wa bẹ̀ mọ́ lọ́yà ẹ̀kọ́já sílé. Igi oní ìrántí jù lẹ̀ tí mo fi rí náà.
Igi yẹn ló rántí jùlẹ̀ ló wá mú lọ sí Ọ̀dọ̀ àwọn tó ń ta electronic tó ń ṣe legitimate work wọn.
Kọ́ra máa fi mi ṣe ẹ̀yẹ́ kẹ́tọ́ máa ra búrẹ́dì.
Irọ́ ló ń pa.
Ayọ̀ jókòó lé búrẹ́dì nù.
Ṣé ànábì ní kẹ́ máa parọ́?
Kódà ìgbẹ́nu sọ̀hún sí láàrin mi àti ẹ̀ ṣe rí èébì mo ti sọ síwájú pé torí àwọn nǹkan tí kálukú tí ń gbọ́ gba ẹni tí mi náà mọ̀ lè jẹ́ ń kú lọ bá a. Àmọ́ mo ṣáà dọ̀ ohun tí mo fi wá bá sọ̀rọ̀ yẹn, ohun tí ń gbé lọ fún àmọ́ sọ̀rọ̀ bọ́lá nígbà tí mo wá dọ̀ lòun yẹn ṣe ọkọ̀ yìí mẹ́ta padà wá rí gbá ohun tó yẹ kí n fi bá tájù sọ̀rọ̀ kọ́ yìí nígbà tí mo mọ̀ dáadáa ẹnì kankan ọ̀ràn mi rí ẹ̀gbọ́n sọ̀rọ̀ síwájú náà, commissioner police ọ̀ràn mi rí.
Irọ́ ló pa. Oní commissioner of police rán ẹ. Ó ní wọ́n mọ̀ sí. Ó ní commissioner of police mọ̀ sí.
Commissioner ọ̀ràn mi ṣe náírà ẹni ọlọ́pàá kankan ọ̀ràn mi ṣe.
Àáfàá tó ń parọ́ torí ẹ̀sìn wèrè tẹ́ gbé lórí ẹ tó ní pé wọ́n ti lé wọn kúrò ní Òkè Lówó torí ìṣẹ̀ṣe, tẹ́ẹ̀dẹ̀ mọ̀ wípé torí owó tán fi kún owó ṣọ́ọ̀bù náà fi lé wọn kúrò ní Òkè Olówó, tó wá ń parọ́. Àwọn tó ń ta electronics, torí owó tán fi kún owó ṣọ́ọ̀bù náà fi kúrò níbẹ̀, nínú ọkàn wọn náà fi kúrò níbẹ̀, tán fi wá gba ṣọ́ọ̀bù síbi tẹ́ tí wá ń threaten wọn nísìn.
Ó jẹ́ pé tí mo mọ̀ ní tájọ ṣe kékeré ni pé kí n lọ bá pẹ́tọ́ irú nǹkan báyẹn mo yín pé fáwọn yóò rà láwọn wá.
This man must be prosecuted. This afa.
Lè dárúkọ àmọ́ ládùúgbò ṣe ń pé ẹ kébí náà ẹ̀rì pé ti bí mi síwájú pé ṣé awádìí, but ọ̀rọ̀ yẹn ti ń pọ̀ létí. Fẹ́ẹ́ bọ́ ọmọ Nàìjíríà sọ ni pé mo fẹ́ clear nǹkan mẹ́ta.
Irọ́ ló ń pa.
Mo fẹ́ clear pé commissioner police ọ̀ràn mi ṣe náírà ẹni police.
Irọ́ ló ń pa.
Fẹ́ clear pé àwọn ilé alárùn.
Irọ́ ló ń pa. Ìwọ ló fẹnu ara ẹ sọ pé commissioner of police mọ̀ ń pa ẹ̀. Máa gbọ́ nǹkan tó sọ.
Sẹ́ni tó sọ̀bù ni.
Meeting tẹ́ ń ṣe nu.
Lákòó bọ́ ẹ fún mi nígbà tí wọ́n wà ní lákòó.
Tẹ́ bá ní àwo minute tẹ́ kọ́ wò, kò sẹ́ni tí ò gbọ́ ká fẹ́ràn sẹ́nu káwá sí. Tẹ́ bá fẹ́ ṣe kí ni, ẹ kọjá sí jìnnà jìnnà rẹ́rẹ́rẹ́rẹ́ kí jìnnà jìnnà gan.
Ṣé ń gbọ́?
Níjọ́ 8 òní, ẹ̀yin ilé aláràn, ẹ lé wọn kúrò bí ẹ sanwó wọn fún wọn o.
Ṣé ń gbọ́?
Ọlọ́run kẹ́ni ju kẹ́ máa gbowó oníṣọ́ báyìí lọ.
Ṣé ń gbọ́?
Ilé aláràn.
Àṣẹ ti gun náà nù.
Ẹ dá wọn padà.
Àṣẹ ti gùn náà nù.
Tá bá bá wọn níjọ́ 8 bá a ṣe wáyé, kò ní rọrùn o.
Àṣẹ ti gun náà nù.
Kò ní rọrùn o.
Ṣé ń gbọ́?
Àṣẹ ti gun náà nù sẹ́.
Ìmọ̀rí lórí tó ń ṣe yìí. Meeting tẹ́ ń ṣe nu, ẹ máa ń lọ́gbà pé ẹbí ìjà ìta ká ti wò yín gbogbo ìta sọ àti commissioner police mọ òun náà fẹ́ ṣe.
Ṣé ń gbọ́?
Ṣé àmọ́ pé kẹ́ bá ṣe mọ́ lọ́pàá.
Gbogbo tá à ń ṣe, commissioner police mọ̀ sí.
Gbogbo movement yẹn la mọ̀.
Ẹ jẹ́ tún rewind ẹ̀.
Ẹ kúrò bí jìnnà jìnnà rẹ́rẹ́rẹ́rẹ́ kí jìnnà jìnnà gan.
Ẹ jẹ́ tún rewind ẹ̀.
Níjọ́ 8 òní, ẹ̀yin ilé aláràn, ẹ lé wọn kúrò bí ẹ sanwó wọn fún wọn o. Ọlọ́run kẹ́ni ju kẹ́ máa gbowó oníṣọ́ báyìí lọ. Ilé aláràn.
Àṣẹ ti gun náà nù.
Ẹ dá wọn padà kán kúrò bí tá bá bá wọn níjọ́ 8.
Ṣé wọ́n níjọba?
Bá ṣe wáyé, kò ní rọrùn o.
Àṣẹ ti gun náà nù.
Kò ní rọrùn o.
Ṣé ti gbọ́?
Àṣẹ ti gun náà nù sẹ́.
Ìmọ̀rí lórí tó ń ṣe yìí. Meeting tẹ́ ń ṣe nu, ẹ máa ń lọ́gbà pé ẹbí ìjà ìta ká ti wò yín gbogbo ìta sọ àti commissioner police mọ òun náà fẹ́ ṣe.
Ṣé ń gbọ́?
Ṣé àmọ́ pé kẹ́ bá ṣe mọ́ lọ́pàá àti já àti set àti gbogbo movement yẹn la mọ̀.
Ẹ wò ó, kò ní ìdí ká máa àròyé ò ká gbọ̀n, kò ní kí n máa sọ̀rọ̀ jù.
Ẹ kúrò
Ó ní gbogbo nǹkan táwọn ṣe pé commissioner police ti mọ̀ sí, pé commissioner police ti mọ̀ sí. Ah, ìwọ Ọlọ́run, irú ìlú wo la wà yìí? Ńgbà tí àwọn ilé bá wá ń dúnkokò mọ́ra wọn nílùú tá a wà, nílùú wa tá a pè nílùú ara wa, ẹ nílùú Nàìjíríà, tán lọ ń threaten àwọn èèyàn torí ẹ̀sìn, tó wá ń sọ pé commissioner police ti mọ̀ sí, tó wá lọ ń threaten àwọn èèyàn, tó ń intimidate àwọn èèyàn torí ẹ̀sìn. Ẹ ok, gbogbo yánmayànmá táwọn òyìnbó bá ń ṣe sí wa nílùú òyìnbó, ṣé ẹnu wa gbọ̀rọ̀ láti máa counter wọn, láti máa condemn wọn, láti máa bínú nígbà tó ẹ pa à ń ṣerú ẹ̀ síra wa ní ilẹ̀ Nàìjíríà, nílẹ̀ Yorùbá? Ó ní gbogbo nǹkan táwọn ń ṣe yìí pé commissioner police ti mọ̀ sí, pé kán kóra wọn kúrò ńbẹ̀, pé Òkè Olówó tán ti ń bọ̀, kán padà síbẹ̀, àbí kán lọ sẹ́yìn odi, pé Òkè Olówó gan pé wọ́n gbọ́ pé ìṣẹ̀ṣe ni wọ́n ṣe ń bẹ̀, kán fi lé wọn kúrò ńbẹ̀. Irọ́ dẹ̀ ni. Bá a ṣe gbọ́, wọ́n fi owó kún owó ṣọ́ọ̀bù ní ibi táwọn yẹn ti kúrò tán fi wá gba ṣọ́ọ̀bù síbẹ̀ yẹn. Wọ́n fi owó kún owó ṣọ́ọ̀bù bíi ₦1,000 náà fi kún owó ṣọ́ọ̀bù tán fi kúrò ńbẹ̀. Lẹ́yìn mùsùlùmí ilẹ̀ wa, ẹ̀yin alákatakítí ilẹ̀ wa lọ ń threaten wọn torí ẹ̀sìn, torí ẹ̀sìn. Ẹ́ wọ́n sọ pé commissioner of police ti mọ̀ sí. Ṣé ká sọ pé nísìnyí báyìí, ẹ́ àwọn Muslim, àwọn ni wọ́n ní, àwọn ní first citizen ní Nàìjíríà, àwọn ní first class citizen? Ṣé ká sọ pé àwọn Muslim ní first class citizen? Commissioner of police, ẹ ti gbégbèsè, ẹ ti gbégbèsè. Ṣé àwọn pa àti ń sọ tẹ́lẹ̀, àti ń sọ tẹ́lẹ̀ o, àti ń fi ohùn sílẹ̀ tẹ́lẹ̀, àti ń sọ̀rọ̀ o, ta ni ta tí wá soft soft pedal ńgbà tá a gbọ́ pé ẹ ti declare bọ̀bọ̀ yìí, Ismail Ayọ̀dèjì, àbí kí ló pe rẹ̀, tẹ́ni ẹ ti declare wanted látọjọ́ Monday pé terrorist ní tẹ́ ó wà terrorist. A lè sọ pé nǹkan tẹ́ ṣe ó dáa.
A gbé kudos fún yín, kudos fún yín. Àdẹ̀ní pé ó dẹ̀ kú díẹ̀ káàtó, torí wọ́n ṣe lọ threatening àwọn ìyá ọlọ́sùn ní nínú odò tán lọ́ fẹ́lẹ̀ kúta mọ́ ẹ̀ gbígbèsè lórí ẹ̀. A ní pé nǹkan tẹ̀ ń ṣe ó dáa, but ó kù díẹ̀ káàtó, kẹ́ ẹ tún bẹ̀ yẹn ṣe, kẹ́ ẹ ṣiṣẹ́ yín dáadáa. Do your job very well. Nígbà tẹ́ wá declare ọ̀gbẹ́ni yìí wanted, a ní pé ok, ẹ ti gbìyànjú pé, but ó kù díẹ̀ káàtó. Ẹ má jẹ́ káwọn èèyàn máa circulate petition against yín o online. Commissioner of Police, Kwara State, ìgbésẹ̀ tẹ́ gbé láti arrest máa yìí, Commissioner of Police, Kwara State, Ìlọrin Police, kudos to you, kudos to you. But this guy should be detained and prosecuted. Tẹ́ bá lè fún ní free hearing, why tẹ́ ṣe fún Tani Olohun ní free hearing? Bó o lọ bọ́ ṣe sorí tí náà kí o ṣe, bó o lọ bọ́ ṣe sorí tí náà kí o ṣe. Àwọn ọ̀rẹ́ wa ní tán jẹ́ tán wá láti Cameroon, tán wà bíbá, wọn máa ń pòwe kan, wọ́n ní the rope that ties the monkey can also tie the baboon, so chimpanzee should beware. Ìtàkùn tó so àgbè ló so elégédé. Ìtàkùn tó so àgbè ló so elégédé. Bó o ní ọ̀bọ ṣe sorí tí náà kí o ṣe. Commissioner of Police, ẹ má yẹ kán máa ẹ á ti mọ bí tẹ̀ ń lọ o. Gbogbo drama tẹ̀ ń ṣe kò jẹyàn mọ́, bèbí ti ṣẹ́jú, àwọn èèyàn ti sọjí. Gbogbo story tó ń sọ yìí, kó má rò pé orí àwọn èèyàn dọ́bà bí ọpọlọ òun ṣe dọ́bà. Ẹ jẹ́ kán interrogate, kán detain bọ̀bọ̀ ẹ̀, kán dẹ̀ prosecute ẹ̀. Tí ẹ bá ṣe bẹ́ẹ̀, á fún àwọn míì láàyè láti máa ṣe gbogbo rándanrandan yìí. So justice must prevail. This guy must be prosecuted. This guy must be prosecuted. This guy must be prosecuted. He must be prosecuted. He must be prosecuted. Tó wá ń parọ́ pé commissioner of police òun rán òun iṣẹ́, kò ṣiṣẹ́. Bí wọ́n ló sọ pé commissioner of police rán iṣẹ́ ẹ́? Commissioner of Police, Kwara State, ẹ má jẹ́ kí wọ́n máa circulate petition against yín o online. Hey. Don't underestimate the power of people on social media. Commissioner of Police, this guy must be detained and prosecuted. Ìlọrin belongs to Yoruba and Nigeria is a secular country. Bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ní ìlú Iran, Islamic Republic of Arab Nation, wọ́n ń da àwọn Quran sínú omi, wọ́n ń da Quran sínú omi páwọn ò ṣe mọ́. You can Google it, you can search for it on YouTube. Làwọn agbẹ́sìn lórí, la gbẹ́sìn lórí, la gbẹ́sìn lórí bíi wèrè. Ìlú wa ọ̀dà, ibi ń pa wá, nǹkan kan, olóko lé lóko, olódò lé lódò. Commissioner of Police, ìyẹn tó bá fi mú àwọn èèyàn ní Ìlọrin tó ń ṣọdún Iléyá, tó ń ṣọdún, tó ń gbàwẹ̀, tó ń ṣọdún àwẹ̀, ìtúnu àwẹ̀, gbogbo ẹ̀, tó dẹ̀ mú àwọn Christian náà tó ń ṣọdún Christmas, tó ń ṣọdún Kérésìmesì, tó ń ṣọdún Easter, àjínde, kò sí nǹkan tó dí àwọn oníṣẹ̀ṣe náà lọ́wọ́ kán má ṣọdún tiwọn. Kò sí nǹkan tó dí wọn lọ́wọ́ kán má ṣọdún tiwọn, because Nigeria is a secular country. Commissioner of Police, do the needful, do the needful. Ire o.